Àwọn ìràwọ̀ òṣèré wa tí wọ́n jẹ́ ìbejì, wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀, ẹ̀dúnjọbí ọba ọmọ, ọ̀kan ni mo béèrè, èjì ló wọlé tọ̀ mí wá. Níbí báyìí ni a ti fẹ́ ṣe àfihàn àwọn ìràwọ̀ òṣèré wa lọ́kùnrin àti lóbìnrin tó jẹ́ pé ìbejì ni wọ́n. Àwọn ẹni àkọ́kọ́ tí a mú wá fún wa ní Kẹ́hìndé àti Táíwò Bánkọ́lé. Kẹ́hìndé Bánkọ́lé ni ó jẹ́ gbajúgbajà ìràwọ̀ òṣèré tí ó máa ń ṣeré àgbéléwò. Ní ẹlẹ́ẹ̀kejì wa, a ní Táíwò àti Kẹ́hìndé Àròmọ̀kù. Táíwò Àròmọ̀kù ni ó jẹ́ gbajúgbajà ìràwọ̀ òṣèré wa tí ó ti lọ tẹ̀dó sí ìlú òyìnbó báyìí lẹ́yìn ìgbà tí ó di ẹni gba ojúmọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì jẹ́ pé látìgbà tó ti tẹ̀dó sí ìlú òyìnbó ní kò fi ti gbogbo ara kópa nínú eré àgbéléwò wa mọ́. Ìbejì tiẹ̀ tún fi ọba lé o, ṣe ni òun tún bí ìbejì, ìbejì tó bí ìbejì, ó bí ọkùnrin méjì. Ní ẹlẹ́ẹ̀kẹta wa, a ní Táíwò àti Kẹ́hìndé Ìbíkúnlé. Táíwò Ìbíkúnlé ni ó jẹ́ gbajúgbajà ìràwọ̀ òṣèré wa, ìbejì ni àwọn náà. Ní ẹlẹ́ẹ̀kẹrin wa, a ní Àyànfẹ́ Adékúnlé tí gbogbo wa tún mọ̀ sí Mọ̀nsúrù ọmọ Àáfà, ìbejì ni òun náà. Nígbà tí àwọn méjèèjì bá ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí wọn ní oṣù December ni a máa ń rí tí Àyànfẹ́ Adékúnlé máa ń ṣe àfihàn ìkejì rẹ̀ fún àwa olólùfẹ́ rẹ̀. Lẹ́yìn náà ni a ní gbajúgbajà ìràwọ̀ òṣèré wa Kenny George. Kenny George kò ṣe àfihàn ìkejì rẹ̀ fún wa rí, bẹ́ẹ̀ sì ni wọ́n sọ̀rọ̀ nípa ìkejì wọn rí. Tí wọ́n bá ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí náà, wọ́n mẹ́nu bà ọ̀rọ̀ ìkejì wọn. Àwọn èjìrẹ́ tó tún kàn tí a mú wá fún wa ní Táíwò àti Kẹ́hìndé Àjàó. Àwọn méjèèjì náà sì ni wọ́n jẹ́ Florence àti Felicia Àjàó. Ẹniọlá Àjàó jẹ́ gbajúgbajà ìràwọ̀ òṣèré. Ẹni tó kàn tí a tún mú wá fún wa ní àgbà òṣèré Hasanat Taiwo Akínwándé tí gbogbo wa tún mọ̀ sí Yétúndé Wùmí. Àgbà òṣèré Hasanat Taiwo Akínwándé tí gbogbo wa tún mọ̀ sí Yétúndé Wùmí ni wọ́n ṣe àfihàn ìkejì wọn fún wa nígbà tí wọ́n ṣe 60 years birthday wọn ní ọdún 2020. Ní ẹlẹ́ẹ̀kẹjọ wa, a ní àgbà òṣèré Taiwo Hassan tí gbogbo wa tún mọ̀ sí Ògògó. Gbajúgbajà ìràwọ̀ òṣèré wa Ògògó ni ó jẹ́ kó di mímọ̀ fún wa pé àwọn nìkan ni àwọn wà láyé nínú ìbejì mẹ́rin tí ìyá àwọn bí. Gbogbo àwọn ìràwọ̀ òṣèré tí a mú wá fún wa náà ni àwọn wọ̀nyí. Tí a bá rí ìràwọ̀ òṣèré kan tàbí méjì tí ẹ̀yin náà mọ̀ pé wọ́n jẹ́ ìbejì tí a ò sọ, tá ò ṣàfihàn ẹ̀ fún wa nínú àwọn tí a sọ yìí, tí a dárúkọ wọ̀nyí, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section.